Wèrè pàpà, wèrè pàpà, wèrè pàpà, wèrè pàpà. Ẹ fọ̀nà lẹ̀, ẹ jẹ́ káwọn ọlọ́dọ̀ òní mi lọ. Ẹ fọ̀nà lẹ̀.
Apirimojo Madari kan Asemalu Soja Kọ́lé Oṣó Ṣọ́ńsà Haba Baskẹlẹlẹ.
Africa Magic ọlọ́mọba o.
Move out, team. Enemy spotted. We need backup.
Hello principal, eléyìí ti dẹrùn ẹ̀wọ̀.
Olóòtú ọmọ àjà lọ́rùn lórúkọ tá a fún ọ̀gẹ̀dẹ̀.
Padà òní àdáni.
Adábìrà.
Màdàmúlá ni mí àbẹ̀kú dúdú. Ṣèbí alẹ́ mi nígbà tá a lè rí sá. Tani jẹ́ fìdí kéńké kọ̀ọ̀ká lójú. Ọmọ òkè ní àdúró ẹjọ́ gbọ́dọ̀ dúró. Igbó tó bá dúró àdúró gbàgbàgbà. Òkè tí ó dúró ẹ̀gbọ́n mi bì.
Orí kára, orí kára nínú wọn. Kára kọ́rọ̀ tẹ́lẹ̀sẹ̀ wọn. Àgbẹ̀bọ̀, nígbà tó lọ wá pa gbogbo. Báwo ni pa gbogbo? Wá pa gbogbo. Wá gbélé. Àkókò ọmọdún. Ìwà wọn. Àṣàkọ́ wọn lọ́kùn.
Nítorí wàá rí mi lójú ni pé bá a ṣe délé àwọn ọmọ mi ajá, wọ́n tó fi ká lọ gbé láńtà wá. Èmi sì rè ìlé kọ̀pẹ́, wọ́n á ní kí n lọ pa àwọn àmọ̀tẹ́kùn àkàmọ́ gbọ́gẹ̀dẹ̀ bọ̀. Ìlé dé tọ́ílẹ̀tì. Wọ́n á sọ fún wọn pé tá a bá dé oko wájú nìsín, níbo láti rí adìẹ? Wọ́n ní pẹ́pẹ́sẹ́ o, kí n lọ jọ gẹ̀dẹ̀. Èmi rè nìsín ìlé gbé kànga, wọ́n á ní ká lọ gbé kó pọ́ọ̀tì wa láwùjọ ìmọ̀ ògbèrò bọ́ ni.
Ó ti yé mi ọ̀rọ̀ bàbá òsùn fún mi pé ń pàdé àǹjẹ̀nù sáǹjẹ̀nù kọ́pà wà ní.
Bóyá dẹ̀ nùnú, not this time na this man.
Tọkùntọkùn ọdẹ alára àtúndé o.
Tọkùntọkùn ọdẹ alára àtúndé o.
Tọkàntọkàn ọdẹ ajẹrò àtúwọ̀ ló bíbà.